Má di Bobrisky o, àbí kí ní à ń kókò èyí tó yẹ Ọlọ́run ti tú àṣírí rẹ̀ ẹ mọ̀ pàṣírí rẹ̀ tú. Wọ́n padà tì í mọ́lé. Obìnrin tó sọ, ọkùnrin tó sọ̀rọ̀ rẹ̀ lóbìnrin, àmọ́ bí tó ti rí gbogbo ohun tóbìnrin máa ń ní tí wọ́n fi pè yẹn lóbìnrin, ó sì rí gbogbo ẹ̀ generate sínú ayé ẹ̀. Aláàárín ó tún ń sọ fún àwọn ọmọ kan pé ká má DM òun mọ́, pé irú yín kọ́ ló yẹ kẹ́ máa message òun, pé ẹ lè fira yín wé òun náà, irú yín kọ́ ló yẹ kẹ́ máa sọ pé ẹ fẹ́ toast òun, pé ẹ wo gbogbo tó ń lò yìí, ó ní gold ní gbogbo ẹ̀.
You forgot that there are some people that cannot talk to me. You cannot toast me. It's an abomination. Yes, there are some level of guys or boys that cannot be in my DM, that cannot talk to me because it's an abomination. I am mommy of Lagos. I only want to talk to billionaires. This earring like this, the two earring is about 3.2 million.
Ó ní so O sí level yín, àwọn tán lè máa rí òun bá sọ̀rọ̀, tán lè máa bá òun sọ̀rọ̀ làwọn bíi billionaires ní Lagos State yìí. Ó ní so ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ jìnnà sóhun, ẹ má dàrú ẹ̀wò mọ́, pé torí pé òun ni Mummy of Lagos àbí nǹkan, Mummy of Lagos. Ọkùnrin ni o, ó wá sọ̀rọ̀ rẹ̀ dóbìnrin. Sẹ́ríjọ́ tó ti dán òbáyìí ní ti ń gba làánà Ọlọ́run. Ìgbọ́n wá gbé nísìn tí wọ́n ti mọ́lé, ẹ̀ mọ́ ń tó ṣẹlẹ̀ sí nísìn nírùngbọ́n bá jáde.
Allahu Akbar.
Irùngbọ̀n ó tún wá, ah, Ọlọ́run sì dá lọ́kùnrin tó dá náà. Ọkà lówó òun kóun di bí dẹ̀dẹ̀rin inú ayé ni ló fi lọ di obìnrin, obìnrin túláàsì.